Ìjà burúkú tó ń ṣẹlẹ̀ láàrin àwọn gbajúmọ̀ òṣèrébìnrin tíátà ilẹ̀ Yorùbá méjì ní Alhaja Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, ó mà tún ti gbọ̀nà tuntun yọ nígbà tí Lizzy Anjorin tó fọlọ́pàá gbé ìyáálé ẹ̀, ìyẹn ìyàwó ọkọ ẹ̀ tẹ́lẹ̀, Alhaji Abdullateef Lawal, torúkọ ẹ̀ ń jẹ́ Fọláṣadé Ọláìdé, fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti ìdúnkokò mọ́ni. Ṣùgbọ́n ó tó jẹ́ pé Ìyábọ̀ Òjó ló sáré lọ gba obìnrin náà sílẹ̀, èyí tó tún ti ń dá ọ̀tá sílẹ̀ láàrin àwọn méjèèjì. Kì í ṣe ìròyìn mọ́ pé ìjà àti ọ̀tá ààrẹ Lizzy Anjorin pẹ̀lú Ìyábọ̀ Òjó ló lágbára jù láàrin àwọn òṣèré báyìí, débi pé Ìyábọ̀ Òjó ó lérí láti gbé Lizzy Anjorin lọ sí kóòtù lọ́dún 2023 tó parí yìí. Ṣá o, lásìkò táwọn èèyàn rò pé ìjà wọn ti lọ sílẹ̀ lọ́dún 2024 tuntun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí ní ìjà wọn ló mà tún bẹ̀rẹ̀ padà nígbà tí Ìyábọ̀ Òjó lọ gba Fọláṣadé Ọláìdé tó jẹ́ ìyàwó ọkọ Lizzy Anjorin tó lọ gbà á sílẹ̀, èèyàn Fọláṣadé tí Lizzy Anjorin fọlọ́pàá gbé, tí wọ́n sì lọ́rọ̀ náà bí Lizzy Anjorin nínú púpọ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ara ohun tó ń fa ìjà Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó tó sì mú inú Ìyábọ̀ Òjó bí Lizzy ẹni bí Lizzy Anjorin ṣe gbàgbọ́ pé Ìyábọ̀ Òjó ló wà lẹ́yìn bí Fọláṣadé ṣe máa ń tú àṣírí òun lórí ẹ̀rọ ayélujára, tó máa ń tú àṣírí òun àti ọkọ òun, tí ó sì máa bú àwọn lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n bí wọ́n ní bí Ìyábọ̀ Òjó ṣe lọ gba obìnrin náà sílẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ó tó tí Fọláṣadé náà tó tún kúnlẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ìyábọ̀ Òjó tó ń pè ní ìyá òun kékeré, ìlà gbọ́ wípé inú ọ̀rọ̀ yìí mà tún bí Lizzy tó tún ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ wípé Ìyábọ̀ Òjó ló ń lo Fọláṣadé láti fi gbógun ti òun àti ọkọ òun, tí ọ̀rọ̀ náà tó sì tún ti fẹ́ já wọn lójú sí báyìí o.